Adúpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ̀n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀, kọ́lọ̀n kó ṣàlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ wa lọ́sàn-án ti ní ọ̀rọ̀ nípa irun jàmáà ni. Kéèyàn kírun kákì ní jàmáà, kákì lápapọ̀. Gbogbo wa la máa pàtàkì irun nínú Islam. Irun òun ní ẹ̀rí ipò gbọ́ Ọlọ́run ọba gbọ́. Tó o bá kírun, o ò gbọ́ Ọlọ́run ọba gbọ́ o, o ò ní ti ju Ọlọ́run. Irun ìlò lè fi hàn pé lóòótọ́ o yìí ṣe kèfèrí, o yìí ṣe mùnáfìkì, mùsùlùmí ni ẹ́. Tó o bá ti kírun, nínú ká lẹ̀ sáàrin àwọn mùnáfìkì àbí ká pín ọ sáàrin àwọn kèfèrí, ìkànnì méjèèjì. Gbogbo ẹni tí bá ń kírun, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ wọn púpọ̀. Ẹni tí ń pèrun, tó bá ti ń pèrun tó ní hayya ala salah, ẹ máa bọ̀ wá kírun. Kí ni ó tẹ̀lé? Yóò ní hayya ala falah, ẹ máa bọ̀ wá sóríire. Hayya ala salat, ẹ wá kírun. Hayya ala falah, ẹ wá sóríire. Gbogbo ẹni tí ò bá kírun ò ní sóríire o. Kìí ṣe pé o, ètò Ọlọ́run ni o, òfin Ọlọ́run sì ni o, ìdájọ́ Ọlọ́run ni. Inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní qad aflaha al-mu'minun. Àwọn mùmíní, elédìire ni wọ́n o. Alladhina hum fi salatihim khashi'un. Gbogbo mùmíní tí bá máa ń kírun, tí sì máa ń farabalẹ̀ kírun, elédìire ni. Mùsùlùmí tí bá kírun, ò yí sí eléríire o, ò sínú àwọn eléríire o. Gbogbo wa náà sì máa dàkejì eléríire. Kí ni dàkejì rẹ̀? Ẹ̀yin náà mà. Ọlọ́run ní gbogbo mùsùlùmí eléríire ni wọ́n o. Ṣùgbọ́n àwọn mùsùlùmí wo? Àwọn tí wọ́n ń kírun, wọ́n sì ń farabalẹ̀ kí, wọ́n ń fi ọkàn wọ́n fi ń kí, àwọn eléríire o. Gbogbo ẹni tí ẹ bá kírun àbí kí farabalẹ̀ kì í fọkàn kí, kò sínú àwọn olóríire o. Inú Al-Qur'an Al-Karim, nínú Suratul Mursalat, Ọlọ́run ní kùlú, ẹ máa jẹ o, watamatta'u, ẹ sì máa gbádùn, qalilan, fúngbà díẹ̀ náà ni. Innakum mujrimun, Ọlọ́run ní ẹ̀yin kò kí mò ń bá wí o, ẹ̀yin kírímìnà yìí mò ń bá wí o. Ọlọ́run wa ń bọ̀rọ̀ lọ síwájú. Ọlọ́run wa idha qila lahum irka'u, tá a bá pè wọ́n pé kán wá kírun, la yarka'u, wọn ò ní kírun. Gbogbo ẹni tí ì bá kírun, wò kí ni. Nínú Al-Qur'an Al-Karim, Ọlọ́run jẹ́ yíwá pé gbogbo ẹni tí ì bá kírun, ọ̀daràn ni, kírímìnà ni, ọ̀daràn ni. Gbogbo ẹni tí ì bá kírun, kírímìnà sì ni níwájú Ọlọ́run. Ẹ jẹ́ á máa kírun. Irun yìí sì ni wákàtí márààrún ọ̀ràn yẹn ní kí gbogbo mùsùlùmí kó gbúrọ̀ kí pé ni. O gbúrọ̀ máa kí àsùbá nìkan kó mọ́ kí yòókù. O gbúrọ̀ máa kírun rọmọdánà nìkan kí rọmọdánà tán kó mọ́ kírun mọ́. O lè jẹ́ mùsùlùmí òdodo. Ẹ wá rí irun yìí, irun tó jẹ́ wákàtí márààrún yìí tó jẹ́ ọ̀ràn yẹn fún wa yìí, àwọn ọkùnrin tá à sọmọdé tá a ti bàlágà, ọ̀ràn yẹn ní ká kí ní jàmá. Èyí dàrún kí àfi tó o bá rí jàmá lókù, àbó rí masalasi, àbó rẹ̀ ẹ́, àbó ojónírin àjò òrẹ́ tó bá kírun. Ṣùgbọ́n kọkùnrin kírun jàmá, ọ̀ràn yẹn ní o, ọ̀ràn yẹn ní o. Ìwọ tó o bá ń kírun tó o kí ní jàmá tó o sì nídìí, irun rẹ Ọlọ́run lè gbà o, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ni ẹ o, ẹlẹ́ṣẹ̀ ni ẹ o, gbogbo ẹni tí o bá kírun ní jàmá. Inú Al-Qur'an Al-Karim, Suratul Baqara, Ọlọ́run wa aqimus salah, ẹ kírun, wa atu zaka, ẹ yọ zaka, warka'u ma'a raki'in, ẹ wá rùkú pẹ̀lú àwọn tó ń rùkú. Ìyẹn ni pé ẹ bá àwọn èèyàn kírun ni o. Suratul Baqara nìyẹn, àyà 43. Ẹ bá àwọn ènìyàn, ẹ bá wọn kírun ni o. Ànábì sallallahu alayhi wa sallam ó ní ma min thalathatin fi qaryatin, tẹ́ ẹ bá ti pé mẹ́ta nílùú kan àbí ìletò kan, ẹ wá kóra yín jọ kẹ́ ẹ máa kírun jàmá, ṣètọ́nù lọ bá yín. Ṣètọ́n òun ni olùdarí yín, olọ̀gá yín ní gbogbo ẹ̀yin mùsùlùmí. Tẹ́ ẹ bá ti lè pé mẹ́ta ń bì kan, tó túmọ̀ sí pé àdúgbò tó bá wà, tó o bá ti mọ̀ pé mùsùlùmí mi bẹ̀ẹ̀bẹ̀, tẹ́ ẹ̀ ń tóbi méjì, tẹ́ wá pé mẹ́ta, dandan ni kẹ́ ẹ jọ pa ẹnu pọ̀, ẹ fi ẹnu kò níbo ti máa kírun jàmá. Tí o bá sí mọ́sálásí, tí mọ́sálásí bá wà, dandan ni kẹ́ ẹ lọ sí mọ́sálásí. Tí o bá sí mọ́sálásí, bóyá ilé ẹnìkan nù yín lẹ́ẹ̀tì máa kí ni o, àbẹ́ máa rotate ẹni o, ẹ̀bẹ́ wáyé kan, àbẹ́ wà bí mọ́sálásí ó sì wà láàrin yẹn. Tẹ́ ẹ bá ti lè pé mẹ́ta, ẹ gbọ́dọ̀ máa ṣe gbìyànjú bó ni mọ́sálásí ó sì wà nínú àdúgbò wa yìí. Tẹ́ ẹ bá wà níbi iṣẹ́ náà, ẹ wà nílé ìwé ni, àbẹ́ wà ní kọ́mpínì kan ni, tẹ́ ẹ bá ti rí pé mùsùlùmí lè Mùsùlùmí lè ẹ gbọ́dọ̀ pé ayé jọ ní zori bá ń tó ẹjọ́ kí, tásìrì bá ń tó ẹjọ́ kí. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, Ànábì sallallahu alaihi wasallam ó ní ṣètọ́nù ọlọ́gá yín, ṣètọ́nù ó borí yín o, ṣètọ́nù ó darí yín, yóò sì yín lọ́nà. Gbogbo ibi tá a bá ti pé mẹ́ta, ọ̀ràn yẹn ó ti dọ̀ràn yẹn fún akámọ́ kí jàmá o. Ẹ wá rínú jàmá yìí, ó lẹ́kọ̀ọ́. Nínú ọ̀wọ́ láti wọn kọ́ ń bẹ fún kákírun jàmá, ó ní pé Ànábì sallallahu alaihi wasallam ó ní tẹ́ ẹ bá kírun yín ní jàmá, èyí tó fi ju èyí tí ẹ̀dá kí lọ, ìpele 27 ni, 27. Káníwọ̀ kí sì tiẹ̀ ń sìn, ìwọ nìkan ló dáa kí, kódà kó kí bákọ́rà, kó tún kí alímọ̀rán níbi láka kejì lákejúwe, ẹnìkan wá kí titi ẹ̀, òun kì ní jàmá, sọ̀rí tó kí jàmá o, kódà kó jẹ́ pé ní àti náà ní máa mú ká àti kúlù wàlá 27 times ló fi lóore jù tí wọ́n dá kí yọ̀ lọ. 27 times ló fi lóore jù lọ. Àǹfààní bẹ́ẹ̀ mẹ́ púpọ̀ ká máa kírun jàmá, yóò jẹ́ ká mara wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Ẹni tó bá ní ìrànlọ́wọ́ á lè ràn lọ́wọ́. Ẹni tá a bá gbúrò á wà lọ, bóyá ó rẹ̀ ni á wà lọ. Ẹni tí ó bá nídìí ká dúró tì á dúró tì, bóyá ọ̀fọ̀ ṣẹ ni àbí nǹkan kan ṣẹlẹ̀ sí ni, á fi mara wa. Bẹ́ẹ̀ sì tún ní ó wúlò fún ara wa. Bá a ṣe ń lọ tá à ń rìn lọ tá à ń bọ̀, tá à ń rìn lọ tá à ń bọ̀ yẹn, nígbà pé ẹ̀ ń exercise ni. Bá a ṣe ń lókè tá à ń lọlẹ̀ tá à ń lọlẹ̀ tá à ń lókè tá à ń lọlẹ̀, ó wúlò fún ara wa. Ẹ máa ń jẹ́ kí ara èèyàn kó dángájíá ni, kéèyàn dá pé kéèyàn ní àlàáfíà dáadáa, kéèyàn bá ń kírun dáadáa. Gbogbo ntọ́lọ́wọ́ bá ní a ṣe pátá fáǹfààní ara wa náà ni. Èbí kọ́ ká tó máa jẹ́yàn Ọlọ́run tí ń jọ Ọlọ́run. Nígbà tá à ń jẹ́yàn kò kúrò lọ́lọ́run, bá a bá jẹ́yàn mọ́ sọ́lọ́run ò ní máa jọ Ọlọ́run lọ ni. Fáǹfààní ara wa ni tá a bá ń kírun. Irun jàmá wa ní ó lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ àkọ́kọ́ náà ni pé inú masalasi láti máa kírun jàmá. Tí masalasi bá ti wà, ẹ gbọ́dọ̀ pa masalasi tì kẹwàá mọ́ á kírun jàmá níbomi. Tí masalasi sì ń bẹ nínú ilé ládùúgbò yín, ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Èyí bínú màmú débi pé ọ̀rọ̀kọ́lá yìí ní kírun lẹ́yìn rẹ̀. Ọ̀ràn yẹn ni o. Ìjà tí wàá tí wọ́n bá ń já eléyìí lọ́tọ̀, ṣùgbọ́n kò wá kírun jàmá, ọ̀ràn yẹn lélẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà ni pé tó bá ń bọ̀ wá sí mọ́sálásí tó bá ń kírun jàmá fúnrun jàmá, ó dáa kéèyàn sálù àlá láti lé ni. Tó bá sí àlù àlá láti lé, ẹsẹ̀ kọ̀ọ̀kan tó bá ń gbé, nǹkan mẹ́ta ló wà fẹ́sẹ̀ kọ̀ọ̀kan. Bó bá ti gbé ẹsẹ̀ kan báyìí, ẹsẹ̀ ẹyọ kan nínú àwọn ẹsẹ̀ rẹ̀, Ọlọ́run wò há dànù. Ọlọ́run wò akọ ládàá ẹyọ kan kalẹ̀ fún ẹ. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún wá fún ládàá pé ó ṣe sàárà, charity, wọ́n tún wá kọ̀ fún ẹsẹ̀ kan tó bá gbé. Wá wo iye ẹsẹ̀ tí wàá gbé tí wàá fi wọ mọ́ṣáláṣí, kódà kó yá kí mọ́tò náà ló gbé. Yóò wá ṣe lópin ìgbà tó bá ti ṣàlùwàlá láti lé. Tó bá jẹ́ pé ìjọ jimá ni, ọ̀ràn yẹn ni kí gbogbo mùsùlùmí tó ti bàlágà ká kí jimá o, dandan ni kéèyàn kí jimá. Ìwẹ̀ lèyàn máa wẹ̀ fún jimá ní títí ẹ̀. Bẹ́ẹ̀ àti máa wẹ̀ jẹ́nábà yẹn, bẹ́ẹ̀ lèyàn ó wẹ̀ pé mo ń lọ fún júmọ́, èyàn ó wẹ̀ ìwẹ̀ jimá ní títí ẹ̀ lọ́tọ̀ ni. Gbogbo àná mọ̀ pé bá àti máa wẹ̀ jẹ́nábà ni pé ká fọ ọwọ́ wa, ká fọ abẹ́ wa, ká ṣe àlùwàlá, ká bá a dé tí kó ku ẹsẹ̀, ká wá padà sí rí, ká fọ orí wa lẹ́ẹ̀mẹ́ta, ká wá wẹ̀ gbogbo ara wa lápapọ̀, ká wá fọ ẹsẹ̀ wa. Àlùwàlá tá à ń bá bọ̀ yẹn yóò wá parí síbi tí ìwẹ̀ náà yóò parí sí. Bá a ti wẹ̀ jànábà nìyẹn. Bẹ́ẹ̀ náà ni yóò ti gbúdọ̀ wẹ̀ bọ́ bá ń bọ̀ wá fún jùmọ̀ à. Ṣùgbọ́n àrùn yòókù ó dáa kí yẹn ní àlùwàlá ti lé, èyí wẹ̀ fún wọn. Tó bá wá fẹ́ wọ mọ́sálásí, nínú ẹ̀kọ́ ò ní pé ìyẹn kan já wọ mọ́sálásí. Èyí ó sọ pé bismillah wasalaatu wasalaam ala rasulillah allahumma iftahli abwaaba rahmatik. Ní orúkọ Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá wa sí fún aṣíwájú wa fanabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọlọ́run o, iftahli abwaaba rahmatik, sí ilẹ̀kùn orí rẹ fún mi. Bí yẹn bá tó fẹ́ jáde ní mọ́sálásí, èyí ò ní bismillah wasalaatu wasalaam ala rasulillah allahumma inni as'aluka min fadlik. Ní orúkọ Ọlọ́run ló tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run o, inni as'aluka min fadlik. Dákun, gbogbo bí tí orí rẹ wá wà, orí rẹ wà mú orí wà mú bá mi. Kálá ń ṣe lé ní gbogbo ìgbà ni bá a ti wọ mọ́ṣáláṣí tá a ti ń jáde, oore wo pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa láà máa. Ẹ̀dá pẹ̀já fi sọ́kàn, ẹ̀já kọ́ láwa tá a bá mà. Tó bá wá wọnú mọ́sálásí, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní tẹ́ ẹ bá gbọ́ tó ṣe ìkọ́mà, èyí sáré wọnú mọ́sálásí o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèèyàn máa fi rìn wọ mọ́sálásí o. Èyí tẹ́ ẹ bá bá ẹ̀kí, èyí tó bá bọ́ fún yín ẹ̀san padà, ṣùgbọ́n èyí sáré wọnú mọ́sálásí. Orí yàn kan jọ kan, ibi tó ti ń sáré pé ẹ ìmáàmù ti lọ sí rùkú, tó ń sáré tó yọ báyìí, ó la orí mọ́lẹ́kùn ni. Ó wá bẹ̀rẹ̀ sí ní ké ńlẹ̀lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gan ló tún wá járun láti lọ lè gbé. Ó yá pa wá. Ẹ̀kọ́ Islam ni pé èyí sáré wọnú mọ́sálásí, ìyẹn máa ń fi farabalẹ̀ wọ mọ́sálásí ni. Tó bá wá wọ mọ́sálásí tí irun ò tí bẹ̀rẹ̀, nínú ẹ̀kọ́ ni pé Ànábì sallallahu alaihi wasallam ó ń tẹ́ bá wọ mọ́sálásí tí irun tẹ́ torí ẹ̀wọ́ ò tí bẹ̀rẹ̀, ẹ má ti jókòó, ẹ̀yẹn náà fi lára ka méjì náà kẹ́ ẹ̀ tó jókòó. Kódà kó jẹ́ pé jọ júmọ̀ náà ni tí màmú ṣe kútúbà lọ́wọ́, èyí ò yẹn náà fi lára ka méjì yìí kéèyàn tó jókòó. Òun náà ń pè ní tahiyatul masjid. Tó bá wá yẹn náfìlà yìí tán tí irun ò tí bẹ̀rẹ̀, rọra jókòó dáadáa ni. Torí pé bó o ṣe wá tó ń retí pé òun dúró de irun yẹn, Ànábì sallallahu alayhi wa sallam ó ní gbígbà kó o ti wà lórí irun náà ni. Àwọn màláíkà ó máa ṣàdúà fún ẹni. Nítorí náà wàá farabalẹ̀ dáadáa, wàá farabalẹ̀ jókòó. Kì í ṣe pé wàá jókòó tó ń retí irun, ó máa wá play géèmù nígbà kó o ní kan ṣe nìyẹn. Jókòó kó máa ṣàdúà, máa ṣàṣkár, máa ka Quran tí irun ó fi bẹ̀rẹ̀. Kì í ṣe pé ò lè ṣe nǹkan mi ò lè, ṣùgbọ́n ní tó bá jọ mọ́ nǹkan tí ò ẹni tí ò serious ò gbúdọ̀ ṣe. Tó bá ti ń retí irun, tó bá wá sálámà tán kírun tán, àhá, àyè wá lè gbẹ́. Èyí ní tó bá sálámà tán kó máa play game nínú mọ́sálásí náà o. Màmá ti wá gbẹ̀rún dé ńgbà tó wọnú mọ́sálásí, ò ní di tahiyatul masjid mọ́, ó lọ lè jọyìn irun ni. Anabi sallallahu alayhi wa sallam ó ní idha uqimati salah, tàmá ti lè ṣe ìkọ́mọ̀ fúnrun, fala salata illa al-maktuba, ẹ má kírun mi ma o, àyàfi tí wọ́n ti ṣe ìkọ́mọ̀ fún yìí ni. Ló bá ti wọ mọ́sálásí, kò sírun mi ma. Kálọ̀ ń kí tahiyatul masjid yìí lọ rákà méjì yẹn, wọ́n ti wá gbẹ̀rún dìde, ibi ó bá bá dé dàdúró síbẹ̀ náà, àfi tó bá jẹ́ kó o ti fẹ́ parí lókù. Bóyá o ti gbérí sókè níbi rákà ẹlẹ́ẹ̀kejì, ó wàá yára kí yòókù. Torí pé tó dáa ni pé irun ọ̀ranyàn tó torí rẹ̀ wá sí mọ́sálásí, má mísì nǹkan kan lára ẹ̀, kó o rí pé o bá takbiratul ihram lẹ́yìn ìmáàmù, òun ló dáa jù. Tó bá wá ṣẹlẹ̀ yìí pé ìwò tí kí magribi lápèjúwe, ò tí kí asiri, ìrun magribi sì ni wọ́n ti ṣèkọ́mọ rẹ̀ yìí, o ò lè bọ́ sẹ́yìn kó sáré kí asiri títì ẹ̀ o. Jọyìn wọn, jọyìn ìmáàmù pẹ̀lú àníyàn magribi tán kí ni. Tó bá wá kí magribi yẹn tán, wàá bọ́ sẹ́yìn kó kí asiri títì ẹ̀. Inú àwọn ọ̀rọ̀ táwọn afọ́sọ láàrin èyí tó fẹ́ tẹ́wọ̀n jù nìyẹn. O wàá tún ní tún magribi yẹn, ò ní tún kí má o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irun zúrì ni lóòtí kí wọ́n wá ń kí asiri lọ́wọ́, o lè jọyìn wọn pẹ̀lú àníyàn zúrì, torí pé zúrì àti asiri wọ́n jọra wọn. Tó bá wá kí asiri tán tó jẹ́ zúrì títí ẹ, wá bọ́ sẹ́yìn kò ẹ̀ṣẹ̀ wá kí asiri títí ẹ. Ṣùgbọ́n ẹ ṣọ́ra o, irun magribi ẹ má lọ lára, irun asiri ẹ má lọ lára tí magribi ó fi wọlé o. Ẹ̀ṣẹ̀ ńláńlá ni o. Asiri ò gbúdọ̀ di magribi o. Ọlọ́run ní Al-Qur'an Karim, Ọlọ́run ní áfíìsì ala salawat, ẹ mójútó ròyìn dáadáa o. Wa salatil wusta, pàápàá jùlọ irun àárín, pàápàá jùlọ irun àárín òun náà ní asiri. Ànábì lẹ́yìn tí irun asiri bá bọ́ fún tí ò rí kí tí magribi fi wọlé, gbogbo iṣẹ́ tó ṣe fọ́lọ́ níjọ́ náà Ọlọ́run ó da gbogbo ẹnu. Bí irun asiri ṣe tóbi tó, gbogbo iṣẹ́ tó ṣe fọ́lọ́ níjọ́ náà Ọlọ́run ó da gbogbo ẹnu. Bá asiri ṣe tóbi tó, àbí tó bá jẹ́ kó sùn gbàgbé lókù, àbí kí tó ni kéèyàn gbàgbé, àbí yóò tí ẹ̀ mọ̀ pé yóò tí kírun rárá, tó fi wá de kí magribi wọlé, àbó sùn, irú àwọn nǹkan wọ̀nyí ènìyàn lè fi ṣe excuse. Bákan náà, òun ní pé tá a bá ti wá nu mọ́sálásí, sáfù alákọ̀ọ́kọ́ ló dáa kíyàn máa wá bí yóò ṣe dúró ń bẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó ní àánú Ọlọ́run, àlùbáríkà kan wà tọ́lọ̀ mọ́ sí fáwọn tó wà ní sáfù alákọ̀ọ́kọ́. Àwọn sàábí wa ní ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ànábì ní àánú Ọlọ́run bẹ tí máa ń ṣe fáwọn táwọn ń sáfù alákọ̀ọ́kọ́, àwọn màláíkà sì máa ń ṣàdúrà fún wọn ni. Ànábì tuntun wọ́n tún béèrè pé Ànábì àti sáfù ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ní rárá, sáfù alákọ̀ọ́kọ́ sẹ́ Ọlọ́run ní kẹtí máa ṣe fún wọn, àwọn màláíkà sì máa ń ṣàdúrà fún wọn ni. Ńgbọ̀ wá dẹ́lẹ̀ kẹta, Ànábì wa nítọ́ àti sáfù ẹlẹ́ẹ̀kejì náà. Tó túmọ̀ sí pé ọlá kan bẹ́ẹ̀ ń bi kíyẹn wà ní sáfù alákọ̀ọ́kọ́, èyí wọ mọ́sálásí kíyẹn wá ṣe kíni náà lè dúró lẹ́yìn. Ànábì sallallahu alaihi wasallam oní sáfù tó dáa jù ní sáfù ọkùnrin ní ẹ̀nà alákọ̀ọ́kọ́.
Èyí tí ò dáa rárá òní tó kàn yìí. Tàwọn obìnrin sáfù tó dáa jù òní tó kàn yìí. Èyí tí ò dáa òní tó jálá kọ́kọ́. Ìyẹn ni pé tá a bá ń kírun papọ̀, tá a bá kírun papọ̀, ẹni kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. Láyé Ànábì sallallahu alaihi wasallam, mọ́sálásí rẹ̀ àwọn ọkùnrin àti obìnrin jọ máa kírun, obìnrin ó wà lẹ́yìn, ọkùnrin ó wà wájú. Èyí tó fi jẹ́ pé sáfù tó kẹ́yìn yẹn ni ò dáa, òun ni pé òun ló súnmọ́ àwọn obìnrin jù. Èyí tó jẹ́ alákọ̀ọ́kọ́ tàwọn obìnrin náà lẹ́yìn nínú mọ́sálásí kan náà, òun ni ó súnmọ́ àwọn ọkùnrin jù. Kò sí dánú Islam kọkùnrin àti obìnrin kí wọ́n jọ wà papọ̀. Ìmọ̀ bọ ọmọlúwàbí yẹn jẹ́ ni, ìmọ̀ bọ ọkàn yìí mọ́. Kò dáa kọkùnrin àti obìnrin kan jọ kó papọ̀. Inú obìnrin fi jẹ́ máàmù. Kódà kóbìnrin hakura nǹkan yóò máa wí náà àti náà àti kúrò aláwọ̀ lọ, obìnrin ò gbúdọ̀ jẹ́ ìmáàmù. Tí ìmáàmù bá tóbìnrin bá ṣáájú yín kírun gẹ́gẹ́ bí ìmáàmù, gbogbo yín pátá ẹ̀ nírun. Wọ́n lè kírun fúnra wọn o. Tírun ó bá tóbìnrin ó bá sì ṣáájú fún obìnrin míì, àárín wọn náà ni ó dúró síbi sáfù alákọ̀ọ́kọ́, kì í ṣe pé yóò bọ́ síwájú. Pàápàá jùlọ táwọn ọkùnrin bá wà ń bẹ̀. Ẹ dákun, ẹja mélé yìí lọ́wọ́. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jó yé wa. Ó ní gbogbo àwọn tó bá máa ń pẹ́ kan tó wá kírun, bí wọ́n ṣe pẹ́ kan tó wà lìjẹ́nà náà nìyẹn. Ìwọ tó yìí kírun lásìkò, ò ní wà lìjẹ́nà lásìkò. Ó tún wá jó yé wa ní gbogbo ẹni tó bá kírun ìṣáì ní jàmá, wọn ò fún yín ládàá pé ìdajì òru yẹn ló fi ran yẹn fìlà fọlọ́n. Ẹni tó bá wá kírun fájírì, ìrun ṣubú, ìrun àárọ̀, tó bá lè rí kí ní jàmá, Ọlọ́run ó fún ládàá pé gbogbo òru tó lọ ló fi yẹn náà fìlà fọlọ́run. Gbogbo ẹni tó bá sì kírun àsùbá tó kí ní jàmá, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹni náà ó wà nínú ààbò Ọlọ́run tó dájú tí lè ó fi sún níjọ́ náà. Gbogbo ẹni tó bá lè rírun àárọ̀, ìrun fájírì tó rí kí ní jàmá ní masalasi, ó wà nínú ààbò Ọlọ́run tó dájú tí lè ó fi sún níjọ́ náà. Arákùnrin kan wá bá Ànábì sallallahu alaihi wa sallam, afọ́jú ni. Ó ní rí Ànábì, ní ilẹ̀ tí ó máa mú mi wá masalasi yìí. Ànábì ní àkódà máa kírun lé. Ànábì wa pè wá padà. Ànábì tán bá pèrún sóò máa ń gbọ́, ó lóun máa ń gbọ́. Ànábì ní tọ̀, dandan ni kò wá mọ́sálásí. Torí pé tó o bá ti ń gbọ́ òun, a jẹ́ pé léèrè òjìnà púpọ̀ síbi tí mọ́sálásí wà nìyẹn. Bó o ṣe jáfọ́jú náà, tó o bá ní nǹkan míì tó ṣe, ẹ̀ mà bẹ́ẹ̀ tí máa lọ síbẹ̀. Eléyìí náà lọ sí mọ́sálásí. Nígbà tánábì wa wá sọ fún afọ́jú pé ògbúrọ̀ má wá mọ́sálásí wá kírun, lókùngbà tí bá ti ń gbọ́ irun pípé, ìwọ tó wà afọ́jú wa ń kọ́? Ìwọ tó wà afọ́jú ń kọ́? Ẹ̀ṣẹ̀ ńláńlá ni kéèyàn má kírun jàmá o. Ẹ dákun, ẹ jẹ́ á túnra wa ṣe. Èyí tá a wí, kọ́lọ́n kò fi ṣe wá láǹfààní, kọ́lọ́n kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.